Sí náà lọ kó ṣe tẹ̀léra wọn lọ nù. Gbogbo táwọn àáfàá kà fún wa lọ rẹ́rẹ́rẹ́. Báwọn ṣe kọ́ sínú pépà ọ̀rọ̀ èmi náà lọ́rùn kí n kó wa. Ṣùgbọ́n mo fẹ́ kó ń kálukú ọmọ nínú yẹ kí n pe àáfàá pé kí wọ́n máa kà jáde. Àwọn ń sọ̀rọ̀ lórí àwọn àáfàá mufasirun, èèyàn làwọn náà wọ́n yé sànàbí Ọlọ́run. Ìmáàmù Kúrútùbí lè sọ̀rọ̀ kẹ́mi ìmáàmù Abdulrasheed ó yí dànù. Ṣéwù Ṣàráwí ó lè sọ̀rọ̀ kí ìmáàmù Abdulrasheed ó yí dànù. Ìmọ̀ òfin sọ́dọ̀ ẹnì kankan. Àwọn tẹ̀mí mú wá fún àáfàá wa, Ayatul Kùránì lèmi ń tọ́ka sí. Aya Kùránì ẹ̀sẹ̀gbẹ́ gbogbo ìfọ̀tàtàtàfsírù tẹ̀ ń ká fún wa. Àáfàá ń sọ fún wa yí pé ẹnìkankan ò lè sọ nípa tí ó sọ ṣẹṣẹlẹ̀ lọ́la, wàláyé yẹn lè sọ. Alhamdulilayi, ẹ bá lọ Súratu Ali Imran. Súratu Ali Imran. Kò sí dákọ̀, má kó ọ̀rọ̀ sí mi lẹ́nu, má kó ọ̀rọ̀ sí mi lẹ́nu, má kó ọ̀rọ̀ sí mi lẹ́nu, má kó ọ̀rọ̀ sí mi lẹ́nu. Salamu alaikum. Àbá Sirajudeen, àwọn ni wọ́n fẹ́ kí wọ́n bá ní kà á. Wọ́n bá ní ká, wọ́n bá ní ká násù Kùránì ẹ̀. Wọ́n wà bá ní tu, èmi kọ́ ní sọ. Ẹ bá ní lọ sí Súratu Ali Imran, aya 49. Súratu Ali Imran ẹ̀sẹ̀gbẹ́ kékeré ẹ̀sẹ̀gbẹ́ Kúrútùbí tẹ̀ ká. Bisimilayi, ẹ dàpọ̀ aya 49, bisimilayi. Ẹ bá ní ká násù Kùránì yẹn kankan kọ́kọ́.
ورسولا، أعوذ بالله من الشيطان الرجيم. ورسولا إلى بني إسرائيل، إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير أنفخ فيه فيكون الطير بإذن الله وأبرئ الأكمى والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà. Sadakallahu lazim. Ẹ wá tí wọ́n bá ní kayo bẹ́ẹ̀ dẹ́kun ẹ farabalẹ̀ torí Ọlọ́run. Àyà Kùránì ni ọkọjọ́ ọ̀rọ̀ ànábì Ọlọ́run kan. Kódà ọkọjọ́ ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ ànábì wà lọ́tọ̀. Ọ̀rọ̀ tànábì ni wọ́n ń pè ní àdísù nàbàwì. Kódà àdísì kan tó ń bẹ tó tún jọ̀rọ̀ ànábì lọ máa ń pè ní àdísì kùdùsí. Ọ̀rọ̀ Ọlọ́run tó lè ojú òtójú tànábì lọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ Kùránì ni wọ́n ń sọ̀rọ̀. Ẹ̀já gbọ́n tálí Kùránì wí bísímìlà. Ẹ bá ní kayo bẹ́ẹ̀.
A ó ṣe ní òjíṣẹ́ kan
Ànábì Isa aleyhi salatu wa salam sọ́lọ̀ ni àbẹ́yàn. Èèyàn lànàbì Isa aleyhi salatu wa salam. Àní sọ́lọ̀ wá ni. Ẹ bẹ́ẹ̀ èèyàn wá ni sọ́lọ̀ ni.
Sẹ́yìn lásán wá ni. Sẹ́yìn lásán ni. Sẹ́yìn lásán lànà.
Nítorí ó jẹ́ àlẹ́ èèyàn ni.
Àlẹ́ èèyàn lásán kọ́.
Àlẹ́ èèyàn ni.
Èèyàn lásán kọ́.
Wọ́n sọ fún ànábì pé ànábì Isa á ṣe ní òjíṣẹ́ kan.
sí àwọn ọmọ Ísírẹ́lì pé dájúdájú èmi dé wá bá yín pẹ̀lú àyà kan láti ọ̀dọ̀ Olúwa yín pé èmi yóò ya àwòrán kan fún yín láti inú amọ̀ gẹ́gẹ́ bí àwòrán ẹyẹ, èmi yóò sì fẹ́ atẹ́gùn sí inú rẹ̀ tí yóò sì di ẹyẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ máa wí, ẹ máa wí, ẹ máa wí.
Èmi yóò sì máa wo àwọn afọ́jú sàn àti àwọn adẹ́tẹ̀, èmi yóò sì máa sọ òkú di alààyè pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èmi yóò máa fún yín ní ìró ohun tí ẹ ó máa jẹ àti ohun tí ẹ fi pamọ́ sínú ilé yín.
Ẹ ó máa jẹ Allahu Akbar.
Dájúdájú àmì kan ń bẹ fún yín nínú èyí bí ẹ̀yin bá jẹ́ onígbàgbọ́ òdodo.
Tẹkibiru jama. Ànábì Isa aleyhi salatu wa salam tó jẹ́ pé èèyàn ni òjíṣẹ́ Ọlọ́run ni. Ibi tí mo fẹ́ lò, ó ní èmi ò máa fún yín ní ìró nǹkan tẹ́ ẹ máa jẹ. Ẹ lọ ka ẹ rìbá sí ìtànàbì Isa aleyhi salatu wa salam. Nígbà ayé ànábì Isa aleyhi salatu wa salam tó bá pàdé èèyàn báyìí, kọ̀mọ́ntò òun yóò kọ́ bá pàdé rí, ànábì Isa ọ̀dà akọ rẹ̀. Yóò ní lámàáyé, ọmọ lámàáyé, ọmọ lámàáyé.
Ibi ilé yín rè báyìí láàárọ̀ ń tọ́ jẹ rèé, lọ́sàn-án ń tọ́ jẹ ní, tọ́wọ́ ìlànà ń tọ́ jẹ ní, wàláì bẹ́ẹ̀ ni ó sì nígbà yà Ànábì Ìsá. Wa ma tadakkiruna fi buyutikum. Ẹni Ànábì Ìsá sọ pé lámàyò nínú kọ̀rọ̀ yàrá rẹ lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀kọ́ báyìí ní bẹ́ẹ̀ tó bá sì lọ tú wò bẹ́ẹ̀ ni wọ́n bá ẹni Ọlọ́run bá fún wọn ṣerú èyí ò ní jẹ̀má sọ̀sọ̀ tí ọ̀sẹ̀ ìràbí ọ̀sọ́. Ntí mi fẹ́ mú ju Al-Kùránì lélẹ̀ yìí o, kì í ṣe kúrútù lélẹ̀ yìí o.
Sàwọn àlejò ẹ jẹ́ ká farabalẹ̀ o. Náà inshallah ẹ jẹ́ ká farabalẹ̀.
Ọlọ́run ìròyìn tọ́lọ́run fún wa nípa ọ̀kan nínú àwọn nǹkan tí kaniláyà tó fọ́kàn nínú àwọn òjíṣẹ́ rẹ̀. Ìyẹn Anabi Isa aleyhi salam. Èèyàn la Anabi Isa, ṣùgbọ́n kì í ṣèyàn bíi tèmi àbẹ́yìn. Òjíṣẹ́ Ọlọ́run lòun. Ẹni tó bá ní èèyàn rú tànàbì Isa lòun, òun gbókun jíjòjíṣẹ́ Ọlọ́run kó múra rẹ̀ jáde nínú wa ń bì. Òjíṣẹ́ Ọlọ́run ni. Áyà tẹ wá kàn kò sí nǹkan kan tuntun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí pé a ti ṣe àlàyé ikú Ọlọ́run sọ pé alimul ghaibi fala yubhiru ala ghaibihi ahada. Ọlọ́run ló ní máa kọ̀kọ̀, kì í fi máa kọ̀kọ̀ yìí fi mẹ́nìkan nínú àwọn ẹ̀dá rẹ̀ tó dá, illa man irtada min rasulin. Àyàfẹ́ tó bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́. Sójíṣẹ́ wa là Nábì Ìsá bí èso òjíṣẹ́ ni wọ́n á ní tẹ́ wí nìsín. Òjíṣẹ́ ni nínú mùjísà tiẹ̀, nínú mùjísà tiẹ̀ ní làwọn nǹkan tẹ́ ẹ kà yẹn. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Nínú mùjísà tiẹ̀ ó ní kó fúnni nírò nípa ń tà ń jẹnu lé wa tí ò sí mẹ́ngbà tá ń jẹ, kó sì fún wa nírò nípa ń ta gbé pamọ́ sí kọ̀rọ̀ yàrá wa tí ò mọ ibi tá a gbé pamọ́ sí ńgbà tá à ń gbé pamọ́. Ọlọ́run fún un mà wípé kó máa fúnni nírò rẹ̀. Òun òjíṣẹ́ Ọlọ́run ni. Eléyìí ń bẹ lábẹ́ àyà pé illa man irtada min rasulin, àfẹ́ni tí Ọlọ́run bá bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́. Sẹ́lẹ̀ yìí náà ọ̀rọ̀ tèmi ni àbọ̀rọ̀ Kúrútùbí, ńgbà tí Kúrútùbí ò tó láàfà tí ẹ̀yin wá tú ẹrú tó lè ti ọ̀rọ̀ Kúrútùbí dànù. A gbọ́dọ̀ pọ́n àwọn afa Ìsìlámù lé. Ẹni tí ò tó kọ ẹsẹ̀ bàtà àwọn afa tí wọ́n wá pọ́n ó ti ọ̀rọ̀ wọn dànù. Afinijẹ́ lè máàmù níbì kan kò túmọ̀ sí kò ti dọ́gba pẹ̀lú àǹtá pé ní ìmáàmù. Kí ni jẹ́ ìmáàmù nínú Islam? Ẹ rò pé ká síwájú yẹn kírun ní jẹ́ ìmáàmù ni? Kìí sọ ní jẹ́ ìmáàmù. Mo tako gbogbo ẹni tó bá pè ní ti ń jẹ́ ìmáàmù nínú sẹ̀ríà onípọ̀wọ́ kó síwájú yẹn kírun. Pàápàá tó máa ń sọ̀rọ̀ ọ̀mà, tó máa ń sọ̀rọ̀ ọ̀mà, ta ló tó nínú àwọn tó ń pè ní ìmáàmù tó pera rẹ̀ ní ìmáàmù? Ẹni tó bá tó bẹ̀ kọ́ bọ́ síwájú. Eléyìí mọ̀ ń pe gbogbo èèyàn ń jà ní. Táfi wá sọ pé ìmáàmù lèmi, mo lè tí ọ̀rọ̀ ẹnìkan dànù. Alukur'ani ó ń túmọ̀ ara rẹ̀ ni. Ọlọ́wọ́ bá lòun fi ìmọ̀ àkọ́kọ́ mẹ́nìkan àfẹnutọ́ bá fẹ́ nu àwọn ẹrú òun. Ọwọ́ àfintọ́ fẹ́ ó fi máa Nabi Isa aleyhi salam. Bó lẹ́sìn wá fẹ́ sọ pé eléyìí túmọ̀ sí pé ẹ̀yin náà o, ẹ̀yin náà lè máa ń tọ́ pamọ́. Kalla thumma alfu kalla. Ó dìgbà tẹ́ bá fi yọ akó jíṣẹ́ lẹ́yìn náà.